Gọ́ngọ́ sọ ọ́ nípínlẹ̀ Kwara. Hey! Olórí àwọn Miyetti Allah, ẹni tó jẹ́ president wọn nípínlẹ̀ Kwara, pẹ̀lú àwọn àgbààgbà mẹ́ta kan nínú ẹgbẹ́ Miyetti Allah, wọ́n ti mú wọn with evidence. Àwọn náà wá ń kà bòròbòrò, hey! Wípé gbogbo ìṣẹ̀lẹ̀ ìjínigbé táwọn bandit tí wọ́n attack káàkiri ìpínlẹ̀ Kwara, wọ́n láwọn làwọn wà ń di ẹ o. Ẹ̀yin èèyàn, ṣe rí i pé ọ̀rọ̀ ti dójú ẹ̀? Ẹ máa rí i pé mò ń tẹnu mọ́ lẹ́nu bíi ijọ́ 3 yìí wípé ìjọba gbọ́dọ̀ ṣetán láti tẹ ojú àwọn èèyàn kan mọ́lẹ̀. Ẹ̀yin ẹ wo ti Bauchi, president general àwọn Miyetti Allah kan náà ni commissioner ti Bauchi, ìyẹn commissioner of finance, tí wọ́n fẹ̀sùn kàn wípé ó ń kówó fáwọn Miyetti Allah, $2.3 million. Case yẹn ṣì wà ńlẹ̀ tó lọ. The same Miyetti Allah, ìpínlẹ̀ Kwara náà Miyetti Allah. Ìjọba ṣe really fẹ́ fight terrorism àbá kan ń ṣeré ni? Àwọn tẹ́ẹ̀mọ́ mú rèé. Kódà ẹgbẹ́ Miyetti Allah, wọ́n gbọ́dọ̀ proscribe ẹ̀ kí wọ́n jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé terrorist organization ni wọ́n. Ìyẹn alákọ̀ọ́kọ́. Ìyàlẹ́nu ló tún jẹ́, àwọn ẹgbẹ́ Miyetti Allah kan náà ní nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní ìgbésẹ̀ táàrẹ Tinubu gbé àti ọba Olúbàdàn lórí ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho, wọ́n ní wọ́n wà highly disappointed pé báwo ni president náà ṣe máa pardon olóyè Ìgbòho, torí Ìgbòho máa wá padà wálé bàbá rẹ̀. Wọ́n ní no, àwọn ò ní gbà. Ṣe rí i pé àti kẹran mérò? The same Miyetti Allah, Miyetti Allah, they are like thorns in the flesh now. Yes, ẹ̀gún ni wọ́n jẹ́ nínú ẹ̀yà ara, àfi tá a bá kàn ń tanra wa lókù. Ṣé wá rí, wọ́n wá la àwọn ìlànà kan sílẹ̀ tí wọ́n sọ fáàrẹ Tinubu pé ó gbọ́dọ̀ ṣe, pé tí ò bá ṣe é, wípé àwọn ti gbàgbọ́ pé ìjọba ẹ̀ kì í ṣe ìjọba gidi. Kí wá lànà, kí làwọn ìlànà tí wọ́n là sílẹ̀? Mo máa gbé ẹ̀yin èèyàn débẹ̀. Kí ni wọ́n sọ nípa bàbá kábíyèsí Olúbàdàn? Gbogbo ẹ̀ ni mo máa yànnàná fẹ́yìn èèyàn wa. A tún ti dé náà nìyẹn lórí ètò wa, Ọ̀rọ̀ tó ń Lọ, lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn. Ètò yìí jẹ́ ètò tó ń fún yín lórí ọ̀fẹ́ láti máa mọ àwọn nǹkan tó ń lọ káàkiri àwọn ìlú wa. Bẹ́ẹ̀ ṣe ń rí àwọn ètò wa yìí, ẹ bá wa pín, ẹ bá wa share ẹ, ẹ jẹ́ kó dé gbogbo ọ̀dọ̀ àwọn ọmọ aráàlú kí wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ìlú, torí téèyàn bá wà láyé tí ò bá mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lágbègbè ẹ̀, ọlọ́mọdé àdòkú nígbà tá a wà láàyè. Láì dènà pẹnu, láì waste àkókò yín, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ nípínlẹ̀ Kwara. Làṣírí ti tú, lọ́wọ́ ti tẹ olórí àwọn Miyetti Allah. They are three in number. Ìkan wà nù wọn tó jẹ́ ẹni ọdún 60 ọdún, ìyẹn 60 years now. Màá kà àwọn nǹkan kan fún yín, torí èmi ò ní wá sórí afẹ́fẹ́ kí n wá máa sọ àwọn nǹkan tí yóò jẹ́ new no. Now, ẹ máa gbọ́ o, nípínlẹ̀ Kwara lélẹ́yìí o. Àwọn ìwé ìròyìn tó lẹ́nu tó làmìlaka ń lu wa, gbogbo wọn ló ti gbé. Miyetti Allah leaders arrested in Kwara for aiding bandits kidnapping operations. Can you see? I don't know, mi ì mọ̀ tíjọba ń dúró wò. These people tí wọ́n pera wọn ní Miyetti Allah yìí, tá a bá ní tanra wa, terrorist organization ni wọ́n. Tá a bá ní tanra wa, àfi tá a bá ń tanra wa ló kù, because àwọn tí wọ́n jẹ́ ọ̀gá wọn lọ́wọ́ tẹ̀ yìí. This is Kwara State. Ẹ wo ohun tí wọ́n ti fojú àwọn èèyàn rí nípínlẹ̀ Kwara, pàápàá jùlọ n'Ífẹ́lódùn, Pàtígí, èmi ní gbogbo Òkè Ọdẹ, èmi ní gbogbo àwọn local government tí wọ́n ti sọ sẹ́yìn. Ẹ wá mọ̀ gbọ́ o, wọ́n ń kà boroboro ní o. Now, the three suspects face allegations of sponsoring bandits. Okay, the three suspects face allegations of sponsoring bandit groups that had been terrorizing the region, the Kwara State, pàápàá jùlọ Ìfẹ́lódùn, Pàtígí àtàwọn local government bíi mélòó kan tí wọ́n ń yọ lẹ́nu. Now, ẹ wá mọ̀ gbọ́ o. This senior member of the Miyetti Allah Cattle Breeder Association, MACBAN, have been arrested for allegedly aiding multiple kidnapping operations linked to Fulani bandits. A security report revealed that this arrest involved elderly Fulani leaders all over.
Ẹ kú dédé àsìkò yìí. Orúkọ mi ni Balógun Kúyẹ̀, gbajúgbajà ìlúmọ̀ọ́ká oníṣègùn ìbílẹ̀ ní mí. Ẹ̀yin ọkùnrin o, ẹ súnmọ́ bí. Ọkùnrin nìkan ni mò ń tọ́jú. Èyíkéyìí ìṣòro tẹ́ bá ń dojúkọ, mo ti kóògùn ìbílẹ̀ wá láti Jẹ̀bú. Àwọn oògùn ìbílẹ̀ tó jiná dénú, kíá nìṣòro máa fi ọ́ sílẹ̀. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ lè náwó yá náwó dẹ̀, tó jẹ́ wípé ṣe ẹ̀kan sùn nìyín, àbẹ́yìn tó jẹ́ wípé nǹkan ọmọkùnrin yín ò kì í gbéra àfi tí wọ́n bá fọwọ́ pa á títí tán bá fọwọ́ gbé e jó ṣíọ̀. Orí burúkú ò kì í ṣe tèmi. Bí wọ́n bá ń la ìṣòro yìí kọjá, nọ́mbà mi ni kò pè sí báyìí báyìí báyìí: 08100790928. Ẹ jẹ́ n tún mú dáadáa: 08100790928. Èwo ni pé kí fine girl wọ́mọkùnrin wá kó o má lè ṣe ju ẹ̀ẹ̀kan lọ? Oògùn ìbílẹ̀ tó jiná dénú láti Jẹ̀bú wà ń kalẹ̀ tá a fi dojúkọ ìṣòro yìí. Ẹ wá gbọ́ o, gbogbo ẹ̀yin ọkùnrin tó yẹ pé ògidì jẹ̀dí ló ń bá yín jà tẹ́ ẹ lè dúró dáadáa. Bọ́mọkùnrin míì bá ti dúró bí ìṣẹ́jú mélòó, yóò wá máa wábi tó fẹ̀yìntì, ẹsẹ̀ ti ń rónú, ẹ̀yìn ti ń dùn, yóò wá sọ ọ́ di ọ̀lẹ pátápátá. Má jẹ́ kó lólùfẹ́ rẹ ó jáde síta. Ẹ̀yin ọkùnrin tí nǹkan ọmọkùnrin yín kéré jọ ọjọ́ orí yín lọ, èwo ni pé kọ́mọkùnrin pógójì ọdún kí nǹkan ọmọkùnrin tó wà lábẹ́ wa dàbí tọmọ ọdún 10, yóò wá máa súnkì, kò ní lè dúró dáadáa láti ṣiṣẹ́? Oògùn ìbílẹ̀ tó jiná dénú láti Jẹ̀bú ó wà lọ́wọ́ ẹ̀mí Balógun Kúyẹ̀ tí mo máa fún yín. Bó o bá ti lò ó, kíá lára rẹ̀ ó jí pépé.
Ẹ̀yin ọkùnrin tẹ́ kì í rí tọ̀ọ̀tọ̀ àbẹ̀ máa ń tọ̀ látọ̀ jù, ẹ kàn sí mi ní kíá.
Gbogbo ìlú tẹ́ bá wà káàkiri àgbáyé ni mo lè fi oògùn ìbílẹ̀ mi ránṣẹ́ sí i tí ó sì tẹ̀ yín lọ́wọ́. Pè sórí nọ́mbà yìí báyìí báyìí báyìí: 08100790928. Ẹ jẹ́ n tún mú lẹ́ẹ̀kan sí i: 08100790928. Aṣoríire o.
60 years old. Ìyẹn ni pé gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n arrest, gbogbo wọn ni wọ́n ti lé lọ́mọ 60 ọdún, 60 years. Ẹ̀yin náà wò, tẹ́ bá kàn tí ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ nípa olóyè Sunday Igboho, ẹ máa lanu wípé àwọn ìjọba wa, pàápàá jùlọ àwọn governors nípínlẹ̀ Yorùbá, they have to wake up to their duty, because báwo làwọn èèyàn kan ṣe máa wá tí wọ́n máa fìlú wọn sílẹ̀, tí ẹ dẹ̀ máa wá bá wọn onílé, tẹ́ mọ̀ pa wọ́n, tẹ́ mọ̀ jí wọn gbé, tẹ́ dẹ̀ tún máa claim right, tẹ́ dẹ̀ tún máa sọ wípé ah ah, n tó bá wù yín lẹ lè ṣe níbi tẹ́ wà? Mi ò gbọ́rú ẹ̀ rí o. Ibi tá lè jò tí mo ń lágbára jo ń lé lọ, àfitàn Fúlàní ni mo rí o. Eléyìí ṣe pé bóyá à ń attack ẹ̀yà, no. Ó ṣe jórí wọn ni gbogbo ẹ̀ ń dálé lórí. Ẹ̀yin ẹ wo àwọn bàbá àgbàlagbà yìí, àwọn bàbá tó tó kú atókú mọ̀ gbọ̀run lọ tó. Ẹ wo iye ẹ̀mí tó ti ṣòfò nípínlẹ̀ Kwara. Ẹ wá máa gbọ́ o, àwọn bàbá yìí, gbogbo wọn náà ti lé lẹ́ni 60 ọdún. Now, ìwé ìròyìn tó wá sọ gather that member of the Miyetti Allah leaders reportedly confessed to facilitate several kidnapping operations, providing support to criminal network responsible for abductions across Kwara State. Efforts to get reactions from spokesperson of the Kwara State Police Command, Adetoun Ejire Adeyemi, was unsuccessful. Now, nǹkan tí mò ń sọ yìí, at least mo ti rí nínú àwọn ìwé ìròyìn tó tó bíi mẹ́ta mẹ́rin láwọn ìwé ìròyìn tó làmìlaka nílẹ̀ wa tí wọ́n gbé ọ̀rọ̀ yìí. Àwọn picture wọn lẹ̀ ń wò yẹn, àwọn picture wọn lẹ̀ ń wò yẹn. Eléyìí ti fi hàn wípé àwọn people yìí gangan nìṣòro tá a ní, torí ẹ máa rí pé máa ń sọ most of the time pé ìjọba gan ò lè sọ pé àwọn ò mọ problem tá a ní. They knew this problem. Why tí ìjọba òkúkú fèsì ọ̀rọ̀ yìí lẹ́ẹ̀kan náà? Ẹ̀yin àwọ̀ àwọn tó ń pera wọn Miyetti Allah yìí, this is ìpínlẹ̀ Kwara náà ti mú àwọn mẹ́ta yìí ń sìn tí wọ́n ń kà bòròbòrò pé gbogbo ìṣẹ̀lẹ̀ ìjínigbé, àwọn làwọn ń supply wọn, àwọn làwọn ń aid wọn, àwọn làwọn ń kó gbogbo ohun tí wọ́n ń lò. Why? Why? Táṣìírí àwọn eléyìí ò bá tún sìn, ẹ wá wo iye resources tó yẹ kí ìjọba fi tún ìlú ṣe, tó jẹ́ pórí wàhálà yìí là ń ná lé lórí lójoojúmọ́, and these people are collecting ransom, millions of naira. Ṣebí kan ni mo ṣe program kan ni mo ṣe níjọ́ òní nípínlẹ̀ Kwara yìí náà, tí àwọn family ìyá tí wọ́n jí gbé, tí wọ́n pe àwọn bandit tó jìyà wọn gbé pé ẹ jọ̀ọ́, a ti rí 2.5, tí Fúlàní yẹn ń sọ fún ẹ bákàtẹ̀ ti gbé di ẹnu ẹ̀ ti mọ̀ pé Fúlàní ni, tó ń sọ fún ọ wípé Kì í sọ̀rọ̀ 2.5, ọ̀ fojú sunkún ìyá rẹ̀. Ẹ̀yin náà máa wò wọ́n láwọn máa pa ìyá ẹ̀, wọ́n dẹ̀ tún mú ìyá yẹn, wọ́n tún kó gìbò, wọ́n ń nà ìyá tí ìyá ń pariwo. Ọjọ́ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Ṣèjọba ò ní declare àwọn people yìí as a terrorist so that anywhere tí wọ́n bá ti rí wọn, kí wọ́n máa mú wọn? Èyí tó ṣẹlẹ̀ ní Bauchi, the same Miyetti Allah náà ni o, tí wọ́n sá sábẹ́ ìjọba. Case yẹn sì wà ní court, wọ́n sì yanjú ẹ̀ lọ́wọ́ kó tó di pé adájọ́ kan sọ pé òun ò ṣe mọ́. Adájọ́ kan lòun ò lè grant wọn ní bail, adájọ́ kan sì dé, ó sì grant wọn. Ìyẹn wà ń bẹ̀ lápá kan. Now, ẹ wá jẹ́ ń padà sórí ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho. Àwọn Miyetti Allah náà ló tún sọ̀rọ̀ o. Ẹ gbọ́n tí wọ́n sọ ni. Ẹ jẹ́ ń kọ́kọ́ ka headline yẹn fún yín náà. Elders group MACBAN condemn Sunday Igboho pardon as tribal justice, accuses him of attack on Fulani. Ṣe ra àwọn people yìí? Ah, Ọlọ́run ò lè fèrè fún wọn o. Wọ́n ń ṣe èèyàn gidi. Àwọn ẹni téèyàn ò gbọ́dọ̀ jírí, téèyàn ò gbọ́dọ̀ jí kò ní wọn. Ẹ máa gbọ́ the reason why tí mo fi sọ bẹ́ẹ̀ o. Now, kó tó di pé olóyè Ìgbòho dìde that year, ẹ wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ń ṣẹlẹ̀ lókè Ògùn. Ẹ wo ìṣẹ̀lẹ̀ ìjínigbé máa nǹkan, mo ti gbàgbé orúkọ wọn. Bàbá yẹn wá láti orílẹ̀-èdè Amẹ́ríkà, ó wá dáko nípínlẹ̀ Ògùn tí bàbá yẹn ti dáko lọ lóríṣiríṣi. Wọ́n dẹ̀ jí máa yẹn gbé, wọ́n pa máa yẹn. Ara bíi tí wàhálà yẹn ti ń bẹ̀rẹ̀ tó di pé wọ́n ń jí àwọn obìnrin gbé, wọ́n ń rape wọn, àwọn èèyàn ò lè lọ sóko mọ́ nípínlẹ̀ Ògùn ní gbogbo 2020, 2021 yẹn. Ṣé bóun ló mú lóyè Ìgbòho sọ wípé, "Ah, ìlú mi ni wọ́n ti ń jí àwọn èèyàn gbé, tí wọ́n ti ń pa àwọn èèyàn"? Kó lóyè Ìgbòho tó dìde pé, "No, we have to put an end to this." Ẹ má dẹ̀ gbàgbé pé olóògbé ìyẹn ààrẹ àná, ààrẹ Buhari, òun ló wà níjọba.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Ṣùgbọ́n gbogbo ariwo protest táwọn èèyàn ń ṣe lókè Ògùn gbà yẹn, tẹ́ ẹ̀ bá gbàgbé, ìjọba ò rí nǹkan kan ṣe sí o. Àfìgbà tó lóyè Sunday Ìgbòho dìde wípé no, kíní ò gbọ́dọ̀ máa tẹ̀síwájú. Àwọn ọmọ wa tó ti lọ lú òkè tọ́lọ́run ti pèsè fún mẹ́ta náà wò pé kí wọ́n wá dáṣẹ́lẹ̀ ńlù tí wọ́n wálé wá dáṣẹ́lẹ̀, wọ́n ń pa wọ́n sáwà máa wòran kó máa lọ báyìí ni lolóyè Sunday Ìgbòho fi dìde ńgbà yẹn tí wọ́n lọ sí Gangan, tí wọ́n lọ lé wọn kúò. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Ìgangan tó lóyè Sunday Ìgbòho lọ, àwọn people Ìgangan ló kọ́kọ́ dìde tí wọ́n attack olóyè Ìgbòho. Ṣé ẹ gbàgbé ni? Olórí àwọn Fúlàní tó wà mẹ́ngbà yẹn, ẹ gbọ́n tó sọ ni, ó lóun rí Sunday Ìgbòho, àyà ń sì ń já kìkìkì. Tí kì í bá sọ pé lọ pé olóyè Sunday Ìgbòho, bóyá Òkè Ògùn bá ti di no going area now, tí ì bá ṣègbésẹ̀ tí wọ́n gbé ńgbà yẹn. Now wọ́n wá release olóyè Ìgbòho now. It's unfortunate, these people wọ́n wá lórí láyà. Ẹ wá mọ̀ gbọ́ o. An umbrella organization for Fulani cattle herders and pastoralists in Nigeria, Miyetti Allah Cattle Breeder Association of Nigeria, MACBAN, has condemned the presidential pardon granted to Yoruba self-determination activist Chief Sunday Adeyemo, popularly known as Sunday Igboho. The organization described the pardon as a grave miscarriage of justice and a painful reminder of the Nigerian state failure to protect Fulani lives in Oyo State. Ẹ gbọ́, ṣé Fulani life ni wọ́n protest àbí ni wọ́n máa protect ní Ọ̀yọ́? Àwọn Fúlàní tí wọ́n ń jí àwọn èèyàn wa gbé, à ọlọ́mọ kú sùúrù lọ́rùn o. Ẹ wo atrocities, ẹ wo atrocities.
Táwọn people yẹn commit. Ẹ wo iye ẹ̀mí tó ṣòfò nípínlẹ̀ Ọ̀yọ́ ńgbà yẹn, tí kì í bá ṣe ọpẹ́lọpẹ́ olóyè Sunday Igboho tọ́lọ́run gbé dìde. Now, àwọn Miyetti Allah wa ń sọ ń sìn pé ìjọba ààrẹ Tinubu ṣe máa pardon Ìgbòho kó padà wá sílé. Èmi ò rírú ẹ̀ rí. Ṣé bẹ́ẹ̀ rí, máa ń sọ̀rọ̀ kan, àwọn bàbá náà máa ń sọ pé díẹ̀díẹ̀ ni mú ẹlẹ́dẹ̀ ń wọgbà. Imú àwọn people yìí ti wọgbà báyìí. Ẹ wá wo ohun tí wọ́n ń ṣe. Wọ́n tún sọ fún ààrẹ pé bó ló ṣe máa pardon Ìgbòho, pé Ìgbòho ó fìyà jẹ àwọn, ó ṣe ẹ gbọ́, ṣé Ìgbòho ló fìyà jẹ wọ́n, àbáwọn ni wọ́n fìyà jẹ àwọn ọmọ onílùú tí wọ́n ń jí wọn gbé gba ransom, tí wọ́n ń pa wọ́n? Sọ̀rọ̀ wà lẹ́nu Miyetti Allah. Ìjọba sẹ́ alẹ́, ẹ gbọ́dọ̀ dìde kẹ́ ẹ gbé àwọn ìgbésẹ̀ akin kan. Ẹ gbọ́dọ̀ dìde. Tẹ́ ẹ bá dìde kẹ́ ẹ gbé àwọn ìgbésẹ̀ akin kan, ọ̀rọ̀ yìí ò lé lójútùú o, because bí bẹ́ẹ̀ kọ́, sáwọn people tún máa lẹ́nu láti jáde síta kán máa takú ààrẹ wípé ààrẹ ò ṣe dáadáa, pé bó ṣe pardon ọmọ ẹ̀ lórí kídẹ̀ lólóyè Ìgbòho ṣe. Ó ní ẹ mọ́ pa àwọn èèyàn mi mọ́ náà fi lé kú òǹlé ni wọ́n fi lé kú òǹlu bàbá ẹ̀. Ẹ̀yìn tún wá lórí láyà jáde mọ́ sọ pé kò yẹ kíjọba dáríjì. Ẹ wá mọ̀ gbọ́ o, wọ́n ṣàkó àwọn ọ̀rọ̀ yẹn, wọ́n kọ́ wọ́n lólóyè Ìgbòho ó attack àwọn, ó displace àwọn èèyàn àwọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àwọn lọ́n ti lé kúò. Ṣé ńgbà tí wọ́n ń pa wọ́n, wọ́n nílé wọn kúò? Àmọ́ lajúlẹ̀ kátọ̀ ń rìn wá kó mọ̀ pa àwọn èèyàn tiwa, àwa mọ̀ bá wọn rẹ́rìn, àmọ́ bá wọn fẹ̀yìn. Ṣé ń tọ́ fẹ́ ká mọ̀ ṣe nìyẹn? Oríṣiríṣi ọ̀rọ̀ wọn pọ̀ ń bí gan o. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní takú ààrẹ, wọ́n bẹ̀rẹ̀ sí ní takú ààrẹ pé ààrẹ pé ìjọba tí wọ́n, ìjọba táàrẹ ń ṣe, pé ìjọba tí ò dáa ni, ìjọba ojúṣàájú làárẹ Tinubu ń ṣe, pé pardon ò tọ́ sólóyè Ìgbòho. Wọ́n tún wá padà. Ẹ máa wá gbọ́ o. Magba identify the January 22, 2021 attack in Igangan, Ibarapa North Local Government Area of Oyo State as a particular traumatic episode, describing it as a painful reference point in which Fulani lives were lost, homes were razed. Àwọn èèyàn táwọn Fúlàní pa, tó bá jẹ́ pé possible ni, tó bá ní kí àwọn family yẹn máa jáde, àwọn tó pàdánù àwọn èèyàn ńláńlá Ògbómọ̀ṣọ́ ńkọ́? Mo rántí alàgbà kan náà tó wá láti Amẹ́ríkà, tó ní hòtẹ́ẹ̀, tó ní gbogbo ẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Wọ́n lọ pa máa yẹn náà nípa ìpakúpa ni. Sí ẹ̀ṣẹ̀ ní kéèyàn lọ sọ ẹ̀yìn odi kọ́lọ́ndẹ̀ gbàdúrà ẹ̀ ń bẹ̀, kó wá wò pé ibi tí mo ti wá, mi ì gbọ́dọ̀ gbàgbé orísun mi. Wọ́n lódò tó bá gbàgbé orísun yóò gbẹ. Pé kémi náà wá ṣe nǹkan síbẹ̀ kí n má yé rọrùn fáwọn èèyàn mi. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti rí wọn tó bá dé báyìí, bí wọ́n ṣe máa jí wọn gbé pa wọ́n òní wọ́n lé máa yẹn náà wọ́n pa á. Tán bá láwọn people ilé lẹ́nu ọ̀rọ̀ jáde máa sọ̀rọ̀ lẹ́nìí, I can't believe it. Now, ẹ wá mọ̀ gbọ́ o. Wọ́n wá lẹ́yìn ìgbà tí wọ́n sọ gbogbo wọ́nranwọ̀nran wọn tí wọ́n sọ tán, wọ́n wá la àwọn ìlànà kan sílẹ̀. Kódà wọ́n tún takù bàbá wa Olúbàdàn. Wọ́n ní pé kí ló dé tí bàbá wa Olúbàdàn ṣe máa dìde lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho? Ẹ̀yin náà gbọ́rọ̀ ṣẹ́rípáyà kó àwọn people yìí, ó lágbára o. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́, màá kà kankan fún yín sí o. The association posed a series of pointed questions to traditional ruler and authority in Oyo State. Was Oba Rashidi Ladoja not represent, okay, was Oba Rashidi Ladoja not present in Oyo State when these atrocities were committed? Now, ẹ wá jẹ́ kí èmi náà béèrè béèrè kan. Ṣé àwọn Miyetti Allah wọn ò sí nípínlẹ̀ Ọ̀yọ́ nígbà táwọn Fúlàní ń jí àwọn èèyàn gbé? Ṣé wọn ò sí nípínlẹ̀ Ọ̀yọ́ nígbà tí wọ́n ń kó gbogbo ẹran jẹ oko àwọn èèyàn? Ṣé wọn ò sí nípínlẹ̀ Ọ̀yọ́ nígbà tí wọ́n ń ṣe àkọlù pa àwọn èèyàn wa? Miyetti Allah sùn gbà yẹn, wọn ò sí láyé? Ó terrible o, ó terrible o. Ẹ wàá mọ tó wá dùn mí jù. Wọ́n wá ní Nnamdi Kanu, wípé ààrẹ ń ṣègbè, wípé the same ẹ̀ṣẹ̀ tí olóyè Ìgbòho ṣẹ̀ náà ní Nnamdi Kanu ṣẹ̀. No, kì í ṣe the same. Tó yẹ pé yẹn lè fẹ́ gbọ́, ẹ̀yin Miyetti Allah, nǹkan méjì tó yàtọ̀ síra wọn pátápátá ó lẹ̀ṣẹ̀ ó ní nǹkan tí wọ́n ṣe. The only thing tó lóye Sunday Igboho ń pariwo ni pé ẹ mọ́ pa àwọn èèyàn wa mọ́. The only thing tí wọ́n tún ṣe ni pé wọ́n ń ṣe rally káàkiri káàkiri gbogbo ilẹ̀ Oòduà. Kò dẹ̀ síbi tí wọ́n ṣe rally dé tá a gbọ́ wípé wọ́n ti pààyàn àbí nǹkan kan ṣẹlẹ̀, kò sí. Tìdùnnú àtayọ̀ làwọn aráàlú fi ń jáde tí olóyè Sunday Igboho lẹ́yìn. Olóyè Sunday Igboho ò dàlúrú o. Torí ẹ ọ̀rọ̀ yìí méjì tí ò kàn tiẹ̀ jọra wọn ni kí wọ́n má fọ̀rọ̀ Nnamdi Kanu wí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, ó yàtọ̀ síra wọn.
Ìyẹn ìkan. Now, ẹ wá jẹ́ kí n lọ sí final part, màá gbé yín débẹ̀ dáadáa o. Wọ́n wá ní wípé àwọn ní àwọn nǹkan kan, ìlànà kan táwọn fẹ́ fún ààrẹ. Ẹ máa gbọ́, màá kà fún yín o. Ẹ máa gbọ́. MACBAN outline a set of demand it said must be addressed to restore confidence and prevent further ethnic resentment. Ẹ máa gbọ́ alákọ̀ọ́kọ́. Wọ́n ní, "We therefore demand for following a formal acknowledgement by the federal government of the crime committed against Fulani community in Oyo State." Ẹ mọ̀ tó yẹ kí kíjọba ṣe, kí wọ́n wá ṣẹ́rí gbogbo record bí wọ́n ṣe pa àwọn èèyàn, iye àwọn èèyàn ńláńlá ọmọ wa tí wọ́n pa, tí wọ́n wálé láti wá túlù ṣe tí wọ́n pa, kí gọ́ọ̀mẹ̀ntì gbé jáde, kán gbé jáde báyìí. Ṣé náà people wọn lẹ́mìí Ọlọ́run o. Béèyàn bá rí wọn, kó sá fún wọn o, torí kò sọ̀rọ̀ lẹ́nu wọn o. Ẹ mọ̀ wá gbọ́ o. Wọ́n ní n táwọn ń béèrè lọ́wọ́ ìjọba nìyẹn o. Ẹlẹ́ẹ̀kejì, compensation for affected family, including the displaced Seriki Fulani. Seriki Fulani tó yẹ pé olóyè Ìgbòho débẹ̀, táwọn ọmọ ẹ̀ sáré yìnbọn sólóyè Ìgbòho, ṣé ẹ ti gbàgbé ni? Gbogbo fídíò ẹ̀ sì wà. Ó lágbára o. Wọ́n ní public explanation for the pardon granted to Sunday Igboho, a clear assurance that the Nigerian state does not operate a tribal justice. Wọ́n ní ká rẹ ìjọba àpapọ̀ kí wọ́n wá explain fáwọn. Àfi sùúrù. They noted that peace cannot exist where injustice, national unity cannot survive. Ẹ̀yin náà ṣé lẹ́nu tiwọn, àwọn náà máa sọ gbélé fún wa. Demand táwọn Miyetti Allah tí wọ́n béèrè nìyẹn o, pé kò yẹ kí wọ́n dáríjì olóyè Sunday Igboho. Ẹ̀yin èèyàn, kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ẹ máa comment. Mo nílò comment yín báyìí. Àjọ wà ní comment section ní tèmi kò mọ̀ dá yín lóhùn, tájọ mọ̀ takùrọ̀sọ. Ṣe rí pé ti Kwara ó wà ń bẹ́ẹ̀ tí wọ́n ti máa àwọn olórí wọn mẹ́ta, bàbá àgbàlagbà, wọ́n dẹ̀ ń kà bòròbòrò. Àwọn kan tó wá lè sọ̀rọ̀ wípé ọmọ onílùú ò gbọ́dọ̀ padà wá lù, ẹ̀yin lẹ fẹ́ mọ́ gbèlú wọn. Ó lágbára o. Eléyìí mo ní kí n fi tó yín létí. Ẹ mọ̀ ìlérí wa rèé, àá gbìyànjú ká mọ̀ mo sọ pé n tá a bá rí, a mọ̀ fi tó ẹ̀yin èèyàn létí. Eléyìí tá a tún rí rèé o. Ẹ̀yin èèyàn, bó ló ṣe rí lọ́dọ̀ yín? Ẹ ṣí èrò ọkàn yín náà sì rèé, ẹ fi sí abẹ́ comment section. Ẹ tó bá tún yá, a tún pàdé ńgbà míì. Ẹ ṣeun tẹ̀ ń wò wá.